Now, you all saw what's, I think 2 or 3 days ago, you all can see that I have come out to tell like minds. That's what we stand for here on this platform. When we see women being maltreated in their marriage or not treated fair, and especially kids. Mewalaka, you have your school of thought. I've seen people come hard on you for and do your school of thought because you belong to the Sawawu of women like Shade Okoya, them, all the people that would encourage polygamy, destroy people's home, destroy the life of men. You preach. Your morale needs to be questioned. How you reason, in fact, your upbringing also needs to be questioned. You encourage the worst in the marriage or in marriages. You tell people, men, if your wife is not forthcoming, giving you body, go and marry another one. And also you live by it. That is your lifestyle. Antecedents or stories have it. It's there on the social media. But I don't think I've ever stood or did a chat coming for you, insulting you, cursing you, except when cases like this story, what was this, Sisi Alagbo's case came up, and in fact, on this platform, I was on your side because I felt it was so bad for Sisi Alagbo's husband to do a chat for you. Kofi Bue. But right now, I can say you deserve it because your head is not correct. Orí ẹ ò pé, Mewalaka. Orí ẹ kò pé rárá rárá. When people leave you to do what you are doing, when I see a situation or a case that really bothers me, but how can our celebrity treat his wife and his special need child? Do you think I will just see it online and decide to ganusi? The same way you will just come online and be encouraging men to have 1, 2, 3 wives? Do you think so? And especially because you, this idiot. Hold on, please, my people. I'm going to play what she said. Ọkọ mi tí wọ́n ń bú yẹn, olórí burúkú ara ẹ̀. You snapped with him, you saw him. Ní ibo ni ẹ ti ríra ní Maka tó ló ṣì ara ẹ̀. Tẹ ya fọ́tò, tẹ pè mí, tí mò ń bá wèrè ẹ sọ̀rọ̀. Hence, you know, I've just always minded how I dabble into her matter because I have seen that, you know, she has you know, promiscuity understanding about life. Because if they hide under the polygamy, but really and truly it's promiscuity. They hide behind polygamy, but it's promiscuity. But I choose not to dabble into your school of thought and leave you to it. However way you choose to live your life. As long as it doesn't affect me, kò ń ṣọkọ mi ló ń fẹ́. Kò àwọn ọkùnrin tó ń gbọ́ sí ẹ lẹ́nu. Kò ń ṣe, they are not my relative. They are not people I know. So it's their bloody nuisance self no decide pé kí ọmọ kékeré kan aborí má bò wá kan á jókòó, á kàn máa jambala máa máa fọ́tọ́ sórí fóònù, á máa sọ̀rọ̀ bí ẹni tí orí ẹ̀ ò pé tó jàjà ká mi títí kékeré ìwé kékeré tó kà.
Àwọn illiterate níbi Àkúrẹ́ tó ń gbé, àwọn yẹn ló lè máa buy whatever you say to them. Because I don't listen to you, to be sincere. God knows I'm not going to lie. Mi ń gbọ́ ẹ. It's only when one of cases come up, when you have destroyed people's homes with your mouth, ọkọ wọn bá ń bú ẹ. On that day, I even took side with her, with this idiot girl. Ẹ máa gbọ́ o, torí mò ń bá bọ̀. Ẹni ẹ má ní ó kúrò, ó ṣàárọ̀ Monday o. A ní fi ìjà bẹ̀rẹ̀ àárọ̀ Monday o. But I need to address this. I'm coming. How can your husband snap with somebody? This is in Makkah. Can you see the idiot girl? This is in Makkah. Tí ọmọ àlè yìí tó ti rí ọkọ mi. Can you see? They met in Makkah. Can you see olóṣì ọmọ náà? This picture was snapped by my husband. Can you see? How can you see somebody in Mecca? Yeah? Kí n wá máa bú lórí social media. Do you understand? Even if I do not key into a school of thought, that's my husband and this ọmọ àlè játijàti, aborímábòwà, olórí burúkú ọmọ ẹ̀. You will hear the utterances from this nuisance, her mouth, because I chose to come out to talk and to create awareness of what Femi is doing that is not right. But here, because they give you 1 million to come and open Sisi Alagbo fún ẹ lówó. Femi, of course, I have been told that you are in the Muslim Association, they will give you money and stuff like that. And you think èmi ló máa wá fi panu. It is me you would use because you are the type that encourages women being maltreated in their homes, even with what is wrong with that child. Do you think they did not call me? Do you think they did not tell me? Do you think I will know that much if I am not, my attention wasn't or isn't called into this terrible situation? Do you know what I have done behind? So the matter does not escalate to any extent. Torí ọmọ àlè ara ẹ. If not that my husband had seen you before, whenever I talk about you, I observe caution. Do you understand? I observe caution because it's only very important that I observe the caution. You understand? Pé ẹ̀sìn àwọn ọkọ mi rèé. The day she even saw my husband that day, she was talking anyhow. Ah, tí bá ṣe pé mo mọ̀ yín ní Yèyé Kúdí. Then they called me. Ah, màá fọ́kọ yín ní ìyàwó. And I wasn't even finding it funny because I don't find something such shenanigans funny. I don't joke. I don't encourage nor tell people to accept it. So when I am dealing in a case, how dare you, even though wo bí yálà ya ẹ̀dá kò dá orúkọ mi, but tọ́rọ̀ bá jọ tèèyàn, àwọn tó gbọ́ wọ́n mọ̀ pé èmi ló ń bú. Èmi wá ṣe ọmọ ọkọ fún wọ ni mo ṣe ń dá ẹ lóhùn pé orí ẹ ò pé, orí ẹ kò pé rárá. Èló làwọn Fẹ́mi fẹ́ fún ẹ? Ṣé ó ju pé kó rán ẹ lámákà lọ? Ṣé ó jù yẹn lọ? That you will see women suffering, going through a lot in their marriage. If they try to resolve it behind, tí ò sí àtúnṣe, and it got worse to an extent pé wọ́n lé wọn jáde from where they are with such situation tọ́mọ wà. So you expect them to tell me such a thing and I will just say, "Oh, máa bá lọ bẹ́ẹ̀," because that's what you are and that's who you are. That's what you expect to happen to women. You people bully them to silence. You hide under Islamic religion, which Islamic religion never ever said it should be like that towards women. Àyákò ẹ̀ gan Mẹ́wàáláká. Mo wọlá Maka, mo wọlá Kábà tèmi náà ti dé. If not, ó ní àwọn ọ̀rọ̀ tí máa sọ fún eléyìí, màá rún ẹ lọ́lé. Màá rún ẹ lọ sílé, màá rún ẹ lọ sáwọn tó bí ẹ. Bọ̀ mi ò ní bá ẹ lọ route tí wọ́n lọ yẹn. Torí ìwọ bú ọkọ mi, ìwọ ń bú mi, ìwọ ń pè mí ní àjẹkù kinní kan. Meanwhile, ó bímọ fọkùnrin oríṣi mélòó ló bímọ fún? Ó máa ju mi lọ nínú ká ṣí kiri kẹ̀. Ọ̀gá mi mà ní ẹ́ nínú ká ṣí kiri, mo dẹ̀ ju ẹ lọ lọ́jọ́ orí. Ó mà lákìsà jù mí lọ nínú kí okó bọ wọnú òbò wa kẹ̀. Lẹ́nu tiẹ̀, lẹ́nu ìyáláyà tiẹ̀. My people, let me play it for you people. Ọ̀rọ̀ ń déwájú, ó ń dẹjọ́, mẹ́wàá láka ni o. Mẹ́wàá láka ni. Bí ó tiẹ̀ jẹ́ Fẹ́mi lórun ọ̀ ṣe eye service fún Fẹ́mi, bẹ́ẹ̀ ló lọ gba 1 million lọ́wọ́ Sisi Alágbo tí wọ́n fi ẹwé ṣe gede tí mò ń bá ẹ kẹ́dùn bí. Olè. You can't go from Akure to go and honor, they had to give you honor owó láti wọ transport àti 1 million long long. You couldn't go. How cheap can you be? Ibi tí ìṣẹ́ bá ẹ múlẹ̀ dé. Ibi tí Kàábà tó lọ tó ti ṣàdúrà tí ò gbé ẹ́. Bó ti láti ọmọ kékeré, Sisi Alágbo ń fún ẹ ní owó kó fi wọkọ̀ wá, kó wá ṣẹ̀sín. Olè, I expected that you refund that money. You refund that money to Sisi Alagbo, but you couldn't. Nítorí ebi. Ṣé ojú rere Fẹ́mi ló ń wá? Tó wá fẹ́ èmi ni wọ́n wá ní ló wá orí burúkú tẹ máa ń ṣe. Ó wá ní pé kò gbé súnmọ́ mi. Why? Ṣé mo dọ́dọ̀ ẹ? Ṣé mo wá bá ẹ? Even if you preach that women should go through a lot, because ẹ̀yin náà lè lọ ń gbọ́kọ wọn. All you, Mewalaka, you and your group, you are the ones that go to sleep with all these boys, all these men, and they treat their wives anyhow. You are the one encouraging people to go and be marrying them, that they do not honor women in any way. How cheap can you be? How insensitive and heartless can you be? Do you think I'm like you? Tí o bá pè mí sí ọ̀rọ̀, I don't go that deep. How will I know so much? If tí o bá fi ọ̀rọ̀ lọ̀ mí, tí ọ̀rọ̀ bá ti bàjẹ́, ọ̀rọ̀ ti dàrú, and they felt, ah, eléyìí wà nílé ọkọ, kò dẹ̀ gbọ́kọ lọ́kọ, kò ṣe rogún, kò dàbí ìwọ olórí burúkú. If it was you that wọ́n gbé ẹjọ́ yẹn wá bá, I know you would be on the side of Femi. You will tell the girl to keep quiet and she will die in silence. No. When I stand up for situations like this, tí n bá tún rí ẹ tó tàbá wá bá mi, mi ò ní bá ẹ fi ti Kàábà ṣe. I won't handle you. Mi ní fi ọlá Mẹ́kà wò ẹ́. Màá fi bí àwọn ọmọ ayé tí wọ́n ṣe ń ṣèyàn ni màá fi ṣó ẹ. Because orí ẹ kò pé, orí ẹ ò dáa. Nígbà tí ìyá lé ẹ tá gbọ́ pé ó sunkún jáde pé òun rí wọn fín bẹ́ẹ̀. Isn't this what they are encouraging? Ṣé irú ẹ tí wọ́n bá ń sọ̀rọ̀ ilé olórogún, àbí they are talking about women treating women anyhow? Are you meant to raise a bro? Haven't you done that to somebody as we speak? You are married to somebody else's husband after doing rubbish in your own. Ó sọ bó ṣe ń fọ́ òbò ẹ kiri ní Àkúrẹ́, wàá borí wá tún máa kíbọ̀ fún ẹ látẹ̀yìn ní Àkúrẹ́ ń bẹ̀. Bí ṣe bí ìyá ọkọ Sisi Alágbo sọ, ó jókòó fún wa ní information ẹ. No, ẹ wá gbọ́, ẹ wá gbọ́ Mewalaka. Àṣìírí, you know, my husband, the fact that my husband saw her Maka, you understand? That's why I always put her, pé, okay, let me just leave this lady with her sense of reasoning. Ọkọ mi ló tún ya fọ́tò yìí fún ọ tó and they spoke to me ní Maka. So I gave her that, you know, every time I'm talking about her, I would always Her school of thought. Mo tún bá ẹ pọ́nlé, mo bá ẹ gẹ̀rẹ́sẹ̀ pé o ní school of thought òṣìwò ló ní. Àbáṣẹ́wó bastard ni ẹ́. School of thought òṣìwò ló ní. School of thought òṣìwò ló ní that men be treating women in such a terrible manner, and you will just be on that your useless alefa and be telling people this is how it should be and women should take it. And when women want to speak up, you use that your useless alefa and be saying women that talk back or say things or raise, they are not good women and men should, of course, marry more wives. Àbí ó ń ṣe èrè ni? Àbí orí ẹ̀ dàrú ni? Ṣé mo ta bá ẹ rí? Ṣé mo súnmọ́ ẹ rí? That was how she was abusing me. Mo ń gbọ́ngbà ẹ, but I didn't answer her during when what's her name? What's this girl's name? Mercy. That was how she was abusing me, but I chose not to respond to her because mo mọ̀ pé irú kẹ́ńdẹ́ ẹbẹ̀ kan náà ní ìgbẹ̀yìn yóò dẹ̀ ní dáa. Anyone tó ń encourage polygamy, tẹ̀ ló ń dalé onílé rú, ẹ ní nísinmi, ẹyẹ yín ò ní da, ẹ ní láyọ̀. Tẹ́ ń pa àwọn obìnrin first wives, àwọn ìyàwó lélẹ́kún, tẹ́ ló ń kó ṣì orí burúkú that you have, you say you have a school of thought. Let me play what you said. Let me play it. Àwọn tiẹ̀ náà ló gbé wá bá mi pé kí n gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ẹyẹ, kí n gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ẹyẹ. Ìwọ ọmọ òṣì játijàti, àwọn ọmọ àkúkú bí sọ̀ṣẹ̀ rádaràdà, àwọn end time women, strange women, strange woman, that's what you are. In Christianity, they pray against women like you. Kí ló ń borí fún? Kí ló ń borí fún? They pray against women like you. You are strange women. You are strange women. Kí ló ń borí fún? Ìwọ èṣù láàlú yìí, kí ló ń borí fún? Ah, Ọlọ́run dẹ̀ ṣe bí mo ṣe tẹ page ẹ̀ on my page. Look at, I even shared she and my husband on my page. I pressed her page and I shared, when they saw in Mecca, I shared it. Just pressing, look at the idiot talking.
Ṣèṣirí báwo lápá pẹ̀lú ọkọ yín láì? Ẹ̀fẹ̀ mi. Ṣé mo ti sọ fún yín pé tọ́wọ́ mi nọ́mbà? Live and direct. Tàtọ́ mi. Ṣùgbọ́n màá ṣàánú yín sísà mi. Ìjẹ̀ṣà ó jẹ̀ fún ara wọn.
Ṣé ẹ̀ ń gbọ́ wèrè ẹ̀ tó ń sọ pé òun máa fọ́kọ mi lóbìnrin, ṣùgbọ́n òun á ṣàánú ìyáláyà òun? Ṣé ẹ̀ ń gbọ́ lórí burúkú olòṣì ẹ̀ tó ń sọ pé òun á fọ́kọ mi lóbìnrin? I didn't find it funny. They sent the video to me. I shared it. Although I didn't even know. Just pressing her name, the thing came up. Before I go, let me play for you people. Wait, ó máa come up.
Ṣèṣirí báwo lápá pẹ̀lú ọkọ yín láì? Ẹ̀fẹ̀ mi. Ṣé mo ti sọ fún yín pé tọ́wọ́ mi nọ́mbà? Live and direct. Tàtọ́ mi. Ṣùgbọ́n màá ṣàánú yín sísà mi. Ìjẹ̀ṣà ó jẹ̀ fún ara wọn. Mo rọ́kọ yín o. You are so blessed. Yèyé Kudi, with your husband live in Mecca.
Ṣe rí wèrè ẹ̀, ẹ máa gbọ́n sìn.
Nínú àwa blog. Wípé nínú àwa
This chat, she did it 20 hours ago, okay?
Àwa tó jẹ́ wípé obìnrin ló pọ̀ jù. Dẹ̀ nínú àwọn obìnrin ọ̀hún, 60% kò sí ní ọkọ. Nínú 40% tó kù, 20% àwọn colleague mi tá a ti lọ́kọ kan, ọkọ méjì, ọkọ mẹ́ta. Kò yé yín. Ṣé wá rí 20% tó kù, 10% ń bẹ èyí tó fowó rọkọ, tó jẹ́ pé bọ̀dá àgbẹ̀wò dání, bọ̀dá dìdìrìn, bọ̀dá dọ̀dọ̀yọ̀, dàdá ń datọ́
Máa gbọ́.
tí wọ́n lọ sanwó orí ẹ̀ olówó à ń bẹ̀. Ṣé wá rí 10% tó kù ní àwọn tó ti heal, Àwọn tó ti ṣe mistake tí wọ́n fẹ́ ká yé aláyé bàjẹ́. Ṣe wá rí 10% tí mò ń sọ yìí, tí wọ́n sòótọ́ ọ̀rọ̀ yìí, tí wọ́n fẹ́ ká yé aláyé bàjẹ́ yìí, tó jẹ́ wípé orí àtúnṣe náà wà yìí, àwọn ni wọ́n kórìíra jù lórí social media. Àwọn ni àwọn èèyàn, òun ni àwọn 90% olórí burúkú aláyé bàjẹ́. Ẹ gbà mí láyé o, tèpètèpè, tèbútèbú ni mo wá lọ́sàn-án yìí. Àwọn olórí burúkú aláyé bàjẹ́.
The idiot titled it on Femi's talk. Oh. She wrote Femi and Iyan Alajuke. Oh yeah.
Àwọn títí wọ́n ti jóná, tí wọ́n wá tẹnukun, àwọn oní depression tó jẹ́ pé gbogbo bitterness wọn, gbogbo orí burúkú tó ń jà wọ́n, wọ́n wá ẹni tó máa dump ẹ̀ lé lórí. Àwọn ní 90%, àwọn gbógun tó 10% tí wọ́n wá láti ṣe correction yìí. Torí tí òun bá ṣe bẹ́ẹ̀ ni, mi ì mọ ìdí tí blogger tó jẹ́ abiyamọ, tó jẹ́ ìyàwó ilé, tó ṣe rò pé ní time tí family kan bá ń kọjú, tó bá ń fèsì crisis, ló yẹ káwọn tọwọ́ bọ family yẹn kí wọ́n dẹ̀ bàjẹ́ tán. Ẹ jẹ́ kí n fi ti Barrister Fẹ́mi Adébáyọ̀ kí n fi ṣe example.
Ó tiẹ̀ wèrè ẹ̀, ẹni tó ẹni wèrè olórí burúkú, monetization wà lórí kinní ẹ̀, olórí burúkú ọmọ.
Fact tó wà lẹ́nu wípé the family is in crisis. The family, wọ́n fèsì challenges kọ̀ọ̀kan nípa finances wọn. Wọ́n invest lórí nǹkan kan tí wọ́n lọ gbowó ní bank, tí wọ́n dẹ̀ rò wípé ó máa yield, ṣùgbọ́n tó jẹ́ pé ibi tán fojú sí kò rí bẹ́ẹ̀.
Ẹ máa gbọ́.
Now, ibi tí ayé yín bàjẹ́ dé, gbogbo ẹ̀yin obìnrin olórí burúkú orí TikTok, orí Facebook, tẹ́ ẹ̀ ń tọwọ́ bọ̀rọ̀ family yìí, ẹ̀yin alájẹkù, ẹ̀yin àjẹkù olórin.
Ó mọ̀ pé ọ̀rọ̀ ń jẹ́ tèèyàn kò ń jọ tèèyàn kíyàn má mọ̀. Ṣó mọ̀ pé mi ni mo bímọ fún Délé Táíwò? Ṣe gbọ́ pé àwọn àjẹkù olórin, ṣe mọ̀ pé èmi ló ń bá wí? Kò kọ̀ ní yàláyà ẹ̀, kò ní gods, kò dárúkọ mi ni. So sórí pé mo mọ reason tí mo ṣe wá fún ẹ lésìn. Oya, continue.
Ẹ̀yin àjẹkù, ẹ̀yin àgbéjù sílẹ̀ tí gbogbo táwọn gbajúmọ̀ ti fi ṣe nǹkan, tẹ́ ẹ̀ ń tọwọ́ bọ family wọn yìí. Mo ní àwọn ìbéèrè kan fún yín, tẹ́ bá ti lè dá mi lóhùn, a jẹ́ pé mi gan ni mi ò gbádùn, tí mi mọ̀ nǹkan tí mi ò ṣe tí mò ń sọ. Ṣùgbọ́n tó bá yẹ wípé ẹ lè dá mi lóhùn, àbí tó bá ti jẹ́ wípé ẹ lè dá mi lóhùn jàre, a jẹ́ wípé èmi ni mi mọ̀ nǹkan tí mò ń sọ. Ṣùgbọ́n tó bá yẹ pé ẹ lè dá mi lóhùn, a jẹ́ pé olórí burúkú ayé àtọ̀run nìyẹn, a jẹ́ pé ayé yín ti bàjẹ́.
Ṣe mọ̀ pé tó Sórí pé mo ti wá fún ẹ lésìn.
Ìbéèrè mi rè.
Ìwọ lo lórí burúkú yẹn sìn, ayé ẹ̀ dẹ̀ ti bàjẹ́. Mọ̀ pé ayé ẹ̀ bàjẹ́. Ìwọ tó ń búyàn pé chair ilé ẹ̀ wo ò ní chair, wèrè ara ẹ̀, owó tó gbà lọ́wọ́ Sisi Alágbo àti owó tó ń gbà ní monetization, ṣé mákàlì kan ló fi ń lọ ẹ? Mákàlì kan ló fi ń lọ, olórí burúkú.
Nígbà tí Barrister Fẹ́mi àti Ìyá Aládùkẹ́ tí wọ́n jókòó, tí wọ́n wò wípé jẹ́ ká fi nǹkan tá a ní, ká fi gba loan ní bank, ká invest sírú nǹkan báyìí báyìí, ká lè sanwó padà, kí ọ̀rọ̀ wa lè dayọ̀, ká lè jọ progress, mélòó nínú yín náà pè jókòó tó bá ṣe meeting lẹ́yìn olórí burúkú aláyébàjẹ́ wọ̀nyí? Ní àsìkò tí wọ́n jọ jókòó, tí wọ́n jọ fi
Okay, Wizzy, what did you say? I should read your comment. Mama, please don't stress yourself with the useless old cargoes. Wait now. Wizzy, I need to do this, please. Let's listen to this girl. I have my reason. You understand? Let's listen to her. She asked for my response. Exactly. Yeah.
Tí wọn tí wọ́n jọ fi gba loan, ẹ má gbàgbé o, ṣọ́ọ̀bù yẹn Aládùkẹ́ yẹn, Fẹ́mi ló rà á fún. Ẹ̀yin olórí burúkú tó jẹ́ wípé ẹ̀yin lẹ gbọ́kọ sílé, tó jẹ́ ẹ̀yin lẹ ń bọ̀, tó ẹnu ọkọ yín ò ká, tí ọkùnrin ò ṣe nǹkan rẹ̀ fún yín rí náà, wá ń bu Fẹ́mi wípé ó fi ṣọ́ọ̀bù tó fi owó ara ẹ̀, ogún ojú ẹ̀ tó rà fún ìyàwó ẹ̀, wípé bí òun ṣe ń progress, kí ìyàwó náà máa progress. Àti ilé tí wọ́n jọ ń gbé, tí wọ́n jọ jókòó, tí wọ́n jọ wò wípé jẹ́ àjọ fi nǹkan tá a ní get nǹkan ká lè progress láyé, mélòó nínú yín ni wọ́n pè sí meeting? Ìgbà tí wàhálà dẹ̀ dé, tí wọ́n jọ ń fèsì crisis, mélòó nínú yín ni wọ́n pe bàbá ńlá kú bàbá ńlá ẹ̀ sí meeting?
Ó mọ̀ pé ìyáláyà ẹ̀ ló ń bá wí. Ṣó mọ̀ pé tó bá pé èèyàn gidi ni ẹ́, tó dẹ̀ jẹ́ pé ó wá láti Ilé tó dáa, torí ìyá tọ́ ẹ, torí bàbá tọ́ ẹ, tó mọ nǹkan tí wọ́n ń pè ní kí ọkọ ní ìfẹ́ èèyàn, tó ń ṣe tí ò kí ò ń ṣe ṣàwáwù àwọn dalérú dalérú, gbọkọgbọkọ, ọ̀rẹ́ ìyàwó, tó ń ṣe ṣàwáwù ti Mercy, ò ní sọ̀rọ̀ tó ṣe sọ̀rọ̀ bí aṣèrè tó ṣe jẹ́, bí o ṣe gbé gíláàsì wèrè ẹ sójú yìí. Wàá sọ̀rọ̀ ìlàkàyè, wàá engage brain yẹn, wàá fi tí heart ẹ, and when you put it together, you will talk with sense, you will talk reasonably, like a reasonable man. You will know that how is it possible that a man would do such a thing with the wife and then decide to throw them out, and the family of the woman and the woman will cry out for help pé we have been evicted, we have been done. How is it possible? If not that you are taking sides, if not that your what you campaign and what you stand for on your useless platform. What you campaign and what you say, how you do everything to bring down women. You would reason pé how would, if they have been talking together and they have been planning together, then why, how did it get to the stage where they were now evicted? No prior notice. How did it get to the state where police would have to come? How did it get to the state where it was videoed and sent to me? How did it get to the state that they are now homeless? Tó bá yẹ pé èèyàn tó láàánú ni ẹ́, tó bá yẹ pé èèyàn tó láàánú ni ẹ́, tó ní àánú, bó bá ní àánú, tó bá kí ń ṣe pé lára yín náà ni ìwọ yìí náà ni president of àwọn gbọkọgbọkọ, president of àwọn gbọkọ, ẹ ẹ̀dẹ̀ rí nǹkan kankan mú bọ̀ láti bọ̀ àti ju àwọn ìyàwó lélẹ̀ bá lọ, first wife, second, first wife, àìmátò wọn náà ló máa gbẹ̀yìn yín. Alas, tí wọn pé mi ò ń bá ẹ dá sí, mo máa ń wò pé it's your life. What thing concern agbèrò with overload? Kò kàn mí, kò tá bá mi, kì í ṣọkọ mi, kò ń ṣe family mi, kò ń ṣọmọ ìyá mi. Àwọn ọkùnrin tó sẹrí mọ, tó ń gbọ́ sí ẹlẹ́nu, àwọn lórí wọn pé àwọn obìnrin tó dẹ̀ wà ní category yín, ìyá yín ó wà lójú dozen. Ọlọ́run máa tó fi kàn yín lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ máa ẹ ní jèrè ilé ọkọ tí gbogbo yín wà yẹn. Bí ẹ ṣe lọ ń ṣe ìyàwó kejì, ṣe ìyàwó kẹta ń bẹ, ẹ ní jèrè bẹ́ẹ̀, ayé yín máa bàjẹ́ bẹ́ẹ̀ ni. Alas. This lady that this incident is happening to, she didn't meet anybody. Femi was a divorcee. So her case is a clear, crystal case that needs a lot of empathy. And I do not see anybody coming for Femi, coming hard on him. Especially me that you are talking about pé mi àjẹkù olórí. Ìwọ ń kọ́ ọjọ́ sọ sórí ìtara tiẹ̀ fún ẹ o lẹ́kìtì yẹn, ṣebí ọkọ Sisi Alágbo máa sọ tiẹ̀ fún wa kẹ. Ìwọ tiẹ̀ ń kọ́ o, àti ẹ̀gbọ́n tèmi o, àti mọ̀ o. Tiẹ̀ ń kọ́ o. Ilé ọkọ tó wà yẹn ń ṣe jọ nítorí Ọlọ́run o, ọkọ kìíní o, number 3 kọ́ nìyẹn lẹ́nu tiẹ̀. Pot calling kettle black. Ṣó gba inú ẹ ṣá sí mi? Normal, normal, they will say don't reply such people. What deserve a response because ó ti declare ara as president of àwọn olóṣó. Ó declare ara ẹni pé yes, ìwọ o, aborí ni ẹ, but olóṣó ni ẹ. Ó wá rò pọ̀rọ̀ gba inú ẹ. Àwọn Fẹ́mi á wá fún ẹ ní owó, wá rán ẹ lọ Mẹ́kà, wá fún ẹ lówó. Òun take side. Ṣé òun ṣe nítorí pé Muslim ni wọ́n ni àbí báwo? Kudi mà ni mò ń jẹ́. My name is Kudi. My name is Kudi. So mo mọ ẹ̀sìn. Ta ni wọ́? Ta ni wọ́ tí mo máa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí ìwọ máa jókòó tó máa bú àwọn dábẹ́? Ṣó tiẹ̀ gba inú ẹ? Ò wóra ẹ, ẹni tó fẹ́ dáṣọ sọ́rùn èèyàn. Ta ni wọ́? Ta ni ìwọ? Ó wo ara ẹ, look at yourself. Wo ara ẹ, èébú pọ̀ lára ẹ. Èébú ó pọ̀ ní ara ẹ. Èébú Ó wà lára ẹ, ó wà ní ìdílé ẹ, ó wà nínú ìrìnàjò ẹ, ó pọ̀ ní ara ẹ. So if I stand up fún obìnrin pé, oh, insensitivity lélẹ́yìí, oh, yẹ kó ṣe báyìí, ló wá mú pé kò mú, then you took it so far and start to insult people, insulting me pé o and I've been owó sórí ó ṣe lọ́la pé jẹ́jẹ́ mi ni mo jókòó o, mo ti ń dẹ́ because mo sórí school of thought ẹ̀, mo dislike ẹ̀ kú dànù. Mo máa ń dislike àwọn ológun matter. So ó ṣe ló dà pé Ọlọ́run tó fẹ́ mú ẹ wá sọ́dọ̀ mi ló ní kò mo ò ní gbà kó wọ́n máa sọ fún mi pé eléyìí ò ń ṣèyàn, don't talk, don't talk. No, ìwọ mo máa talk because you are president of àwọn women that are ruining other people's marriages pẹ̀lú òṣì kíní tó dé wọrí òṣìrá sílẹ̀ kó naked. Kí ló fi better? Kí ló fi better àwọn olóṣó? What difference are you and these women that are actually going into prostitution? You are not anything better. Your school of thought, your lifestyle is typically that way. You are only a pretender. Aborí má bo ìwà. Wá àwọn èdè tó ń pè lórí kíni. Má sọ̀rọ̀ wèrè ẹ lọ káwọn èèyàn gbọ́ why I decided. Femi too, is she Femi first wife? Nobody is asking that. Hasana. Nobody is asking that. Kò báyàn kankan lé. Femi was a divorcee. And that's not, it is not about them. It is not about Femi and the lady. So this chat is not about Femi and Aladuke. Kekoshilo. It's about this idiot tó ń bú mi and others. Nítorí adúró à ń sọ pé nǹkan tí Fẹ́mi ṣe kò dáa. Ṣé wọ́n pè ìwọ tó sọ̀rọ̀ yìí? Did Femi tell you to go and abuse anybody? Did Femi ṣó rán ẹ níṣẹ́? Ìwọ kìíní játijàti tó dàbí ẹran nọ́mọ̀ yìí. Ṣé Fẹ́mi rán ẹ níṣẹ́? Ṣé Fẹ́mi rán ẹ níṣẹ́? Did Femi send you? Tó bá tiẹ̀ fẹ́ 1 million that you are used to getting from all these people, must you then do it now? Ẹ máa gbọ́ lọ.
Mo tún ní ìbéèrè o. Ṣé ìgbà tí wọ́n jọ jà, tí separation dé, tí wọ́n ní marriage crisis, kò dẹ̀ sẹ́ni tí ò ní crisis nínú ilé ẹ̀? Ṣé ìgbà tí ìjà dé ní Barrister Fẹ́mi tó lọ fi ṣọ́ọ̀bù ìyàwó ẹ̀, ṣé ìgbà yẹn ló tó lọ fi yáwó ni? Àbí ìgbà tí àárín wọn dán, tí wọ́n jọ sọ ní tùbí nùbí? Ṣé lẹ́yìn ìyẹn Aládùkẹ́ ni wọ́n lọ fi ṣọ́ọ̀bù yẹn yáwó, àbí ó give consent ẹ̀? Torí ẹ̀ ń sọ̀rọ̀ bí
Ẹ arìndìn ni ẹ. I'm not even going to. Dúró náà, torí o ṣépè ń bẹ́ yẹn.
We've always been ashamed of something so
O ṣépè ń bẹ́ yẹn, máa dúró pé káwọn èèyàn gbọ́. You can't ask me that question. Idiot ara ṣe bó jáde òun bú wa ni. You want to know, then go and meet Iyan Aladuke or go and meet Femi. They will respond to you. You can't be asking me that question. Wait. O torí o ṣépè ń bẹ́ yẹn. Mo fẹ́ káwọn èèyàn gbọ́ so that tí n bá ń fún ẹ ní èpè kí wọ́n mọ̀ pé.
Bí ṣé lẹ́yìn ìyẹn Aládùkẹ́ ni wọ́n lọ fi ṣọ́ọ̀bù yẹn yáwó, àbí ó give consent ẹ̀? Torí ẹ̀ ń sọ̀rọ̀ bí wèrè, ẹ̀ ń sọ̀rọ̀ bí aláyé bàjẹ́, bẹ́ẹ̀ ni pé kó dùn yín sórí express kí mọ́tò parí dànù báyìí.
Tó ṣe ń gbọ́? Yeah, she's saying that they should throw us on express so that mọ́tò apá bí mọ́tò ṣe pa àwọn ọmọ ọlọ́mọ. Ìwọ àti gbogbo òun ẹ̀ tó bá ti ń travel kiri níbi tó ti ń fún ẹ lówó kó wá lọ máa gé flower àbí gé ribbon, ìwọ ni mọ́tò máa pa sí ojú títì torí olórí burúkú ni ẹ́. Òun sọ̀rọ̀ náà, òun sọ̀rọ̀ bí ẹni tí Ọlọ́run máa jẹ́ kí bó ṣe gẹ́gẹ́ bí o ṣe sọ látẹnu ẹ dé kàbá gẹ́ẹ̀ ló máa rí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ló máa rí fún ẹ. Bó ṣe ń ṣépè yẹn, ó máa rí bẹ́ẹ̀ fún ẹ ni. Mẹ́wàá lá mẹ́wàá lóṣì, bẹ́ẹ̀ ni ó máa rí fún ẹ. Òṣì púpọ̀ púpọ̀, mọ́tò yẹn máa pa ẹ́ dànù ni.
Wọ́n ní marriage nǹkan méjì ló ń ṣe family yẹn báyìí. Wọ́n wà nínú financial crisis, marriage wọn wà in crisis. Kò dẹ̀ sí kankan nínú àwọn méjèèjì tó bọ́ síta tó wá ṣàlàyé o, tó ní kẹ́ ẹ bóun dá sí o. Fídíò lásán lẹ rí o. Àbí Aládùnkẹ́ ló wá bẹ́yìn blogger tó ní kẹ́ ẹ jọ kẹ́ ẹ bóun dá sọ̀rọ̀ family òun?
Arìndín olóṣì, ṣebí wọ́n ti mọ̀ ẹ́, wo orí ẹ̀ ńlẹ̀ ń bẹ̀ náà, wo ò wá bá ẹ, nǹkan tó ń dùn ẹ́ nìyẹn. Wo ò wá bá ẹ, tí wo ò bá pè wá, a ní mọ̀ tó tó yẹn. Wo ò wá bá ẹ náà, arìndín, because everybody knows what you stand for. A wife will never ever come and meet you. Mẹ́wàá sórí ẹ̀ ò dáa nígboro. Mẹ́wàá, your story is not good in town. Your lifestyle, what you preach on your platform, it's a no-no for àwọn èèyàn gidi, for àwọn ọmọ gidi, for àwọn ìyàwó lé. Irú ẹ̀ ń sìn, wọn ò mi ò lè fẹ́ máa jáde kí n wá ní mo mú ẹrú ìwọ lọ́rẹ̀ẹ́, àbí kí n máa wá platform ẹ̀, kí n máa dá sọ́rọ̀ ẹ̀. Mo degrade ara mi ni. Báwo ni ikú àti oorun, báwo la ṣe fẹ́ pàdé? We are two parallel lines that our school of thought do not tally in any way. Wọ́n wá bá wo tó ò bá wá bá irú àwa ẹ̀ tí wọ́n ti mọ̀ pé àwa àbẹ́tírà ni wá nínú ilé ọkọ. Wọ́n ò wá gbé wá bá ẹ, ìyẹn ni kò sọ pé ó ń dùn ẹ́. Kò dẹ̀ yẹ kó wò kó nàgà mú ṣòro, because irú èmi sí ẹ, irú èmi sí ìwọ, nígbà wo ni wèrè ẹ bẹ̀rẹ̀? Ṣèbí wàá dẹ̀ jókòó sáyé ẹ. Nígbà wo ló bẹ̀rẹ̀? Nígbà wo ni ó bẹ̀rẹ̀ tí wọ́n ń bú ọkọ àwọn èèyàn kan? Àwọn kan fọwọ́ ra ọkọ, àwọn kan ló ń fẹ́ ṣọ́kọ tiẹ̀. Orí ẹ̀ pé ọkọ tí ó fẹ́ ẹ sílé, ṣé orí ẹ̀ pé? Tí ò bá ń ṣe pé orí ẹ̀ gbálẹ̀, ṣó yẹ kó múrù ìwọ yìí nígboro? Ó ń rí àwọn obìnrin, irú ìwọ pàǹtí wòsíwòsí ló yẹ kó mú ṣèyàwó. Ìwọ lórí burúkú tó ń sọ pé àwọn ìyàwó máa ń sọ̀rọ̀ anyhow, ọkọ wọn ò rí wọn bá wí. Ìwọ dẹ̀ rèé, ọkọ fẹ́rù wọ́ sílé tó máa máa ṣe báyìí. Ṣọkọ ẹ rí ẹ control? Ṣé bí 1 million tó ń gbà lọ́wọ́ àwọn Sisi Alágbo náà ló fi ń fún, ló fi ń tọ́, tó fi ń fún òun náà lówó oúnjẹ? If not, ṣó yẹ kọkùnrin kankan fẹ́ wọ ìwọ yìí? Ìwọ àjẹkù, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọkọ Sisi Alágbo, ó ní gbogbo Èkìtì báyìí ni wọ́n ti fún ẹ dàgbé.
Ló wá bá yín, ẹ wá tan ring light, ẹ wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ bí olórí burúkú, bí aláyé bàjẹ́. Eléyìí òpònú kan tiẹ̀ tún ní Fẹ́mi ò kì í bọ́ síta kó wá defend ìyàwó ẹ̀. Ṣé ọkọ wèrè tá ẹ gbé sílé lẹ pé Fẹ́mi ni? Olórí burúkú bíi tàwọn bọ̀dá yín, àwọn bàbá yín tí ò ní tìjú, tán máa bọ́ sórí social media, tíyàwó wọn á máa jà, tọkọ wọn á máa jà, táwọn náà bọ́ síta, táwọn náà máa bá èèyàn jà táwọn.
Why are you always siding men? Why are you always siding men? Why haven't you ever? I've never seen where that's how that man, House of Rep, no, when the first wife pushed the second wife another, bó ṣe jáde náà nìyẹn. That was what made me even notice that you have a school of thought. That particular singular incident tó jáde ńgbà náà tó ń castigate ìyàwó lé first wife, tó ti àwọn bíi tiẹ̀ dànù, àwọn wèrè, àwọn gbà kó jẹ́, ó tì dànù. Why are you always against wives? Àwọn ìyàwó tó ní ọkọ gangan, why are you always against them? Why haven't you? I've never seen you fought a battle on this social media when they will say, "Mewolaka stood for the wife. Stood for the wife." Irọ́ ni. Ibi tí àwọn olòṣì, àwọn bíi tiẹ̀ wá wà báyìí, àwọn obìnrin tó ń dalé onílé rú, àwọn gang, ibẹ̀ ni wọ́n máa ti rí ẹlẹ́nu ṣùnkùtù, ẹlẹ́nu ajúwèlé ẹ̀. Why? You are a complete nuisance. Nígbà táwọn ìyàwó ilé bá ń tó wá ń wọ̀ ẹ́ pé ṣé tiẹ̀ káwọn ṣe tiwọn, ó ṣe dúró sáyé ẹ, ó ṣe dúró sáyé ẹ. Tí wọ́n bá tiẹ̀ ń bú àwọn èèyàn, táwọn èèyàn Mewolaka gbọ́, when people are insulting people, táwọn èèyàn bá ń pa àwọn èèyàn láṣẹ́wó, kò gbá inú tiẹ̀. Táwọn èèyàn bá ń pèèyàn lájẹkù, kò gbá inú tiẹ̀. Táwọn èèyàn bá sọ, kò gbá inú ẹ nígbò, kò gbá inú ẹ, kò gbá inú ẹ, kò gbá inú ẹ, kò gbá inú yálàyà ẹ, kò gbá inú ẹ, kò gbá inú yálàyà ẹ.
Táwọn èèyàn bá ń bú ọkọ àwọn èèyàn, kò tún gba inú ẹ náà, because ọkọ gidi wo ló máa fẹ́ rú ìwọ yìí? Ọkùnrin gidi wo ni wọ́n máa múrù ìwọ yìí sínú ilé? Ọkùnrin tó dáa wo ló máa fẹ́ rú ìwọ yìí? Ìwọ ẹrù dọ̀tí. A máa ṣe nǹkan kẹ.
Ṣàlàyé. Ẹ̀yin náà dà tán fẹ́ ṣàlàyé fún. Kí Barrister Fẹ́mi bọ́ síta, kó wá ṣàlàyé fún yín, kó wá sọ side of the story.
Yes.
Tiẹ̀.
Kó wá sọ.
Ẹ máa overrate ayé yín o, ẹ máa overrate ara yín o, tí ì bá ṣe fóònù àti filter àti ring Ẹ̀yin náà dà.
Ó kó sọ. Ìwọ náà, ìwọ tó ń sọ̀rọ̀ pé ẹ̀ náà dà nǹkan, ìwọ tó gba 1 million, you that took 1 million lélẹ̀ ńlẹ̀ bẹ́ẹ̀ yẹn, ọmọ yẹn wá wọ́ ẹ. Ah, oh God, that's why sometimes when people are going through things like that, you know, that day I was taking side with this Olorun, and it's because I have seen her in Makkah with my husband. I just felt, let me be, you know, loyalty belongs more to my husband as per àwọn tí ẹlẹ́lẹ́, àwọn tí Islam. That's why I was scolding that man for this Olóòórùn. Irú ìwọ yẹn ló wá ń bú ọkọ mi. Irú ìwọ yìí ló ń bú ọkọ mi. Lẹ́nu tiẹ̀. Ọkọ tó fẹ́ rú ìwọ ìgan, ó yẹ ká lọ check brain yẹn, ká mú lọ sọ́gbà wèrè pé ó dẹ̀ gbérú eléyìí sínú ilé. Oní sunglass Bentigo àbí oní glasses Bentigo lẹ́nu tiẹ̀, in your this your mouth. Somebody says, Kudi, let me ask you this. Bringing Femi Adebayo's family issue on social media, will it solve his problem? No. Anjorin, no. I will answer that question. Let me pin it down. I will answer you. Okay? Let me pin it. Oh, I can't pin it, but I will answer you. Anjorin, please, let me listen to this idiot conclude her part, then I will answer you. One moment, okay? No. Though, even though this chat is not about these people, but I will answer you, okay?
Ẹ̀yin náà dààmú lẹ́yìn pọ̀ ẹ̀ tó kan ká wá ṣàlàyé fún yín kí ẹ lè ṣe kinní kí kinní bá lè ṣe kinní kan.
Ó lè ní o. Àwọn Fẹ́mi yẹn á pè wá fún ní 500,000. You know, the Femi will call her. They will give her 500,000, give her money. Everybody knows her. Alágbe ni, kí ni ìyàtọ̀ tiẹ̀? Aborí má bò wá, onídọ̀tí. You understand? Aborí má bò wá. Àwọn kan, you know, for some people to, you know what is making her feel like this? For some people to say she's their role model, ta ni mo blame? You know, when some people are calling her role model, ó ti hype ara ẹ̀ more than who she is. You understand? When some people are calling her role model, how won't she hype herself more than who she is? Wo, ẹ mẹ́wàá láká, mo dẹ́ tó, mo dẹ̀ fi ẹ́ sí àyè ẹ tó. Because I love to mind my lane. But when you pass your boundary, tó bá you may not set boundary, but I do. Mo ń kọjá àyè mi. When I handle case, if they do not call me into it, I don't talk too much. Tó bá pè mí sí, màá dá sí. Especially when I look at the case and do my findings. For me to do what I have done, I'm not like you. I'm not like you. If they had brought that case to you, you will kill this case. You will silence that lady. You will silence her family. You will go underground. You will go and collect money from Femi. You will tell Femi to marry another one. You will marry another one. You will marry another. You will encourage polygamy in that home. You will destroy that home. You people silent women because you are already a third or second wife. Therefore, you have all intention. What you want to do, how you weaken first wife is by doing what you are doing. You are doing it so that it doesn't show to the world that you are a terrible example as a woman. You are. There's nothing that will stop me from saying it as it is. And if you think that your client or whosoever you want to take side with, you can, of course, defend your client without insulting the people talking about people.
If I did not see a special need child in that matter, I probably will not take it too personal because abiyamọ ni mí, abiagba ni wọ́n náà. Abiagba ni ẹ́. Because tó bá jẹ́ pé abiyamọ ni ẹ́, ò ní lọ ṣèyàwó ẹni tó ti ilé onílé. Because don't you know that polygamy makes first wife unhappy? Do you know? Or you know? You don't care. As long as you have adé orí. Do you know? Who has done polygamy? Who? Are if I block you, if I block you, if I block you, if I block you, I mean, it means that I want to block your destiny. Wá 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 tilẹ̀kùn oríire mọ́ ẹni. Just shut up your mouth, kó ṣe ẹ̀ kúrò níbí báyìí. Lára àwọn ọkùnrin tí Mẹ́wàá Láká ti bà ayé wọn jẹ́ láàrẹ̀ yìí sìn. All these men that are typing, you will see they are part of Hassan. You can see Muslim man. They are part of the people Mewalaka has destroyed their destiny. She will be preaching polygamy. Ìwọ máa bọ̀ nílùú òyìnbó. Come to this side of the world, the Western world. Ibi tó lè máa lọ náà ní Saudi yẹn. Dubai. Come to this side of the world. Come and tell, come and lifestyle tó ń practice yẹn. Come and try it here. Bóyá wo ní fi ẹ́ jó òfin. Gbogbo ìṣìranù tó ń wọ pátápátá yẹn. Bóyá wo ní fi ẹ́ jó òfin. Come to this side of the world, you will sit down in that your nonsense cubicle or nonsense place and be abusing women abroad. Mélòó gangan lè ra ẹ? Mélòó, how many gangan ni ẹ? Mélòó gangan ni ẹ? Ta ni wọ́? Ta ló bí ẹ? Ibo ló ti ń bọ̀ tó lókù lọ́rùn? Ta ló jù ẹ́ sáyé? If you have fan base and you are doing well with it, maintain your stance. Just go. Do your thing. Kí ló fa àrífín? When I did not insult you or other people talking didn't insult you. Kí ló wá fa èébú? Kí ló wá fa èpè? Kí ló wá fa kó máa ro kúrò wá? And why I chose to answer you sincerely is because I have seen you with my husband in Mecca. I'm telling you. I have seen you. I didn't want it to slide. You have been doing it, Tete. I've been overlooking it. But this time, only no, I'm not going to allow you slide. Màá fún ẹ lésì. Èsì ọ̀rọ̀ ẹni. You see now pé you deserve it. What ọkọ Sisi Alágbo did to you. You deserve it. Wàláì bọ̀bọ̀ yẹn, ah, mo dẹ̀ dùn mí, ó dẹ̀ dùn mí pé mo bú bọ̀bọ̀ yẹn o. You deserve it. I thought maybe he was being so mean to you by saying such terrible derogatory thing about how you are being knocked. Bó ṣe ń dún ẹ níwájú, dún ẹ lẹ́yìn, gbà látẹnu fún ẹ. Onídọ̀tí olóòórùn lẹ́nu tiẹ̀. Mo tiẹ̀ máa ń hate ẹ̀ kọkùnrin obìnrin máa pọkùnrin obìnrin mi làṣàwò. Mo máa ń hate ẹ̀ lẹ́nu tiẹ̀. Ìwọ tó rí ilé kan dúró sí, tó rí ilé kejì dúró sí, tó Ọlọ́run kò ṣámí fún ẹ nídìí ọ̀rọ̀ marriage àbí ká fọ́kùnrin. Ṣé ó wá gba ẹnu ẹ kó máa bú obìnrin kan pé àwọn kan àjẹkù lẹ́nu tí wọ lẹ́nu ẹyẹ ẹ? Mo máa dislike kìíní yẹn o, that women be talking and saying that one woman na aṣẹ́wó. I just will look at them and wonder pé ìwọ kó ó tẹ̀ wá jẹ́ ẹni tó fẹ́ dáṣọ sọ́rùn èèyàn. Á jẹ́ pé ìwọ ilé tó wà, you are the only wife there, or you are you know you are is your first husband, and you are ìwọ tó ti ya kiri, tó ti ya kiri, tó ti lọ sí káàkiri. Trafalgar Square ló wà báyìí. Tíbẹ̀ ò dẹ̀ ní sún ẹ́ torí olórí burúkú ni ẹ́. Bó ṣe ń bú wa, bó ṣe bú mi tó ń bọ́kọ mi, bẹ́ẹ̀ wo ibẹ̀ ò ní sún ẹ́. Wàá ṣẹ̀sìn kúrò bẹ́ẹ̀ ni ìwọ mu àlè. Kò ní sún ẹ́. Bí àwọn ìyàwó ṣe máa ń ṣẹ̀sìn kúrò nílé ọkọ tó jẹ́ pé àwọn tí ò pè bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni ìròyìn àjò tiẹ̀ máa ṣe rí wọ lórí burúkú yìí. Bloody bombo cloud.
Solve financial crisis yìí.
Tí wọ́n bá máa pera wọn, ta ló tiẹ̀ sọ fún yín pé yín Aládùkẹ́ àti Barrister Fẹ́mi ò ti pera wọn kán bára wọn sọ̀rọ̀ pé báwo la ṣe máa yanjú ọ̀rọ̀ yìí? Ta ló sọ fún yín pé the both family kì í ṣe wípé financial solution náà ń wá kiri? Ta ló sọ fún yín pé torí pé wọ́n separate, wọ́n dọ̀tá, wọn kì í sọ̀rọ̀?
Shut up. Shut up your mouth. Shut up. Kọ́ ṣe àbòsí ẹ̀ kúrò. A dẹ̀ ti sọ fún ẹ nìyẹn. A ti sọ fún yín. A ti sọ fún yín. If you are thinking that this thing is not as bad as it is, then oh, why are you escalating it? You can of course express yourself without insulting. Without insulting. Tepe tepe. Tepe tepe. You can talk, you can express it and say, ah, why are you people coming to bring this matter? Why insult? Why tó ṣe tún gbé lọ sílé wa? Why are you insulting our husband? Why are you cursing? Why are you calling me àjẹkù olórin? Why? Well, bí yàláyà ẹ̀dá fi ṣe update. Sọ́tán. Ebó oúnjẹ ti yàn kíyàn má mọ̀ pé òun wọ́n bá wí now. Come on. Come on. Ta ni wọ́? Who are you? Lẹ́nu ẹyẹ. Who are you? Ta ni ẹ́? Ta ni ẹ́ lẹ́nu tiẹ̀? You can do your chat. You can express concern. But why are you people intervening? Or, you know, why is shouldn't that be up to the? You can express it. You can take side with your points. Why do you have to insult people? Why do you have to curse? Why do you have to go that route? Torí pé olórí burúkú ni ẹ́ ni now. Torí pé olòṣì ni ẹ́, àti mọ̀ ẹ́ bẹ́ẹ̀. Túlétúlé. Túlétúlé. You people want to silence women. You people want to destroy lives. Because irú ẹ̀ sìn, if you are given the opportunity, wàá tún kó lọ sílé Fẹ́mi náà. Ẹ lọ bá ọmọ yẹn ṣe orogún ilé Aládùkẹ́ or any one of them. All you are seeking for now ní bó ṣe máa rówó. Bó ṣe máa rówó, they will give you money again. Wàá tún ní kó wá ó dẹ̀ ṣì máa ṣẹ̀sín náà. Later on náà, àwọn kan wọ́n sì máa gunú mọ́tò, wá sì tún bú ẹ pé ò bú ẹ inú Èkìtì ńbẹ̀ ni wọ́n ti ń gbasi gbasi látẹ̀yìn fún ẹ, ó lọ ṣì. And when táwọn ìyàwó lé or women, they are taking side with what is happening on ground regarding women. Men should not treat a woman in this manner. Don't come with this Islamic rubbish that you come with. Don't. Because even Islam doesn't encourage that women be treated like this. It's not in Islam. My name is Kudrat. It's not there. So don't come with your just shenanigans and be deceiving people with lies and be deceiving people with abori. Don't. If you do not think you don't know what is happening, then you shut the fuck F up. Shut up. Shut up. Kí ló dé? Ẹ wá tí nothing tí lè ṣẹlẹ̀ báyìí, ẹ bẹ̀rẹ̀ sí máa búyàn, ẹ máa ṣépè. You will not be cursing, you will not be sending people, you will not be insulting people's mother, insulting people. Why? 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 Mewalaka, they will tell me to ignore you. No, I'm not going to let this slide for you. I wouldn't. Mi ní jẹ́ kó slide fún ẹ. You have started this since Mercy Aigbe's time. Mo ṣáà ń wò pé àwọn tó kọ́ mi rèé, àwọn Islam people lélẹ́yìí. But ó dà pé you think that because I ignore you does mean that, oh, she doesn't want to talk or I can be talking anyhow. And I'm glad ọkọ mi yẹn ló bú. I'm glad pé òun ló bú. Olòṣì ara ẹ. Tí ìwọ bá jẹ́ obìnrin gidi tó yẹ kó máa bú ọkọ ọlọ́kọ, ṣó yẹ ṣó gba inú ẹ? Ìwọ tó lọ fẹ́ yá ọkọ ọlọ́kọ, ṣó yẹ kó máa bú ọkọ ọyàn? Tó bá pọ̀ ọkọ tiẹ̀, ó jọ ẹ́ lójú.
Àṣìírí ọmọ ọkọ ẹ tó rí ẹ ò pé tó yẹ kó gbé lọ sáró, tí ó bá ọkùnrin tó bá lè fẹ́rù wọ, wèrè ni nà, wèrè ni, wèrè ni.
Ayé yín ti ta, orí yín ti yí, wèrè ni yín. Abájọ táwọn èèyàn ṣe rate bloggers mọ́. Olórí burúkú ayé àtọ̀run ní 95% of bloggers. Wàláì. Ẹ lè jókòó, ẹ lè bẹ̀rẹ̀ sí í ṣe analysis lórí nǹkan tẹ́ ẹ mọ̀ díẹ̀, lórí nǹkan tí ò yé yín. Ah. Ó dìgbà tí Barrister Fẹ́mi bá gbé kan nínú yín. Ọ̀pọ̀lọpọ̀ yín wà nílùú òyìnbó, ẹ máa ń believe pé you are untouchable because you are wà ní diaspora. Ẹ mọ̀ wípé ó ní bọ́n ṣe máa ṣètò bẹ́ẹ̀ ṣe máa délé. Oh shit.
Ẹ bó wọ́n ṣe ń ro ibi sí àwọn tó wà ń lo òyìnbó, as you are thinking negative towards the people abroad, wishing that they will bring them home, be crook or spiritually or anything, it will be your portion ní ìlọ́po ìlọ́po. Mẹ́wàá gbogbo bó ṣe ń ro ibi sí àwọn èèyàn, as you are wishing evil, you understand, it will be your portion in all ramification nínú ìrìn àjò ẹ láti èní lọ. It will be your portion. Olòṣì ni ẹ́. Mi ì tiẹ̀ mọ̀ pé ó tiẹ̀ wá yọ olóṣì tó tó yìí. Ọmọ àlè játijàti ni ẹ́, ọmọ burúkú, ọmọ àlè Àkúrẹ́ ni ẹ́, aṣèrè ẹ̀dá ni ẹ́. Mi ì mọ̀ pé ayé ẹ̀ tiẹ̀ ti pinyìn kì báyìí. Mi ì tiẹ̀ mọ̀ pé utterances ẹ bó ṣe rí lélẹ̀. Bí mo ṣe ń gbọ́, inú mi bàjẹ́ fún ẹ. Ayé ẹ ti bàjẹ́, baby, ayé ẹ ti bàjẹ́. Ah, Mẹ́wàá àborí má bò wá. Ah, and I think that guy has repented o. Ọkọ Sisi Alágbo. Ah, ó yẹ kí n lọ wá chat ẹ pé kó bá mi fi kọ fi ṣe orin fún ẹ. Olòṣì ni ẹ, Ọmọlọlá. Ah, ah, Ọmọlọlá, aṣèrè gidi ni ẹ. You are a useless girl. Me, I can't even believe that you are this vulgar. I actually didn't even know that you are this vulgar. I'm glad I'm knowing now. But I won't let it slide. God knows. I'm not going to let it slide. I will respond to you. Màá fún, màá dá ẹ lóhùn. Mi ní jẹ́ kó slide. I won't let it slide. God sees my heart. I'm not going to let you slide. I'm not going to let you slide. You people have long been doing it. You are, all of you, ẹ ti long overdue lọ́wọ́ mi. Ẹ ti pẹ́ tó ti ń ṣe. But this one, I'm not going to let it slide. Ó ní ọmọ Iléṣà ni ẹ, idiot. Ó sọ nú fídíò yẹn tó àtọkọ mi dúró yẹn pé òun ọmọ Iléṣà. She said she mentioned it. Yes, actually, I didn't know she's a sadist though. See, love, I'm sincere, I didn't know. Because, you know, I don't listen to her chat. If I had, I'm just wondering, how on earth did she put this together? Do you understand? To think that she would now be cursing and for because we stood up for somebody. If it was her they went to meet, I bet she would silence these people. She will go, Femi will give her money. They will silence everything. They will promise her they will take her to Mecca. Why? Why? Why do you go against women? Why? Why do you go against women? Why, Mewalaka? Why do you go against women? What did women do to you? What did women did, what did they do to you? After all, you are married to somebody's husband. As we speak, the woman left you to be with her husband. What else do you want? What else do you want? What else do you want, Mewalaka? What else do you want? Why are you mean? Why are you wicked? Why? Everywhere you see women, to bring women down, you know, you want to. That's especially àwọn ìyàwó ilé.
As far as I'm concerned, you are very happy with what is happening to Iyan Aladuke. If they clearly now, bó ṣe wà yẹn, ó lè lọ fún lára àwọn làkúrègbè tí wọ́n jìjọ ń ṣe association of dalérú dalérú, á lọ fún wọn fún Fẹ́mi. And I can be so sure of that. Eh? Ah, olòṣì ni ẹ o.
Ayé yín ò wù mí. Mo dẹ̀ ń gbọ́ analysis yín. Mo rí bitterness, mo rí obìnrin títí ẹ ti bàjẹ́, mo rí obìnrin tí orí ẹ ti burú tó wá ń wá ẹni títí ẹ tó máa kún. Ẹ fi yín Aládùkẹ́lẹ̀. Ó ní crisis pẹ̀lú ọkọ ẹ̀. Ṣé wàá fẹjọ́ sùn yìí? Ṣó ní ká ìgbèjà ó? Àbí wọ́n ti ní wọ́n ti formal, wọ́n ti yanjú, wọ́n ti divorce formally? Àbí ó sọ fún yín pé òun ò lẹ́bi? Fẹ́mi sọ fún yín pé òun ò lẹ́bi? Wọ́n bí Fẹ́mi ń léere, wọ́n bí woman yẹn léere.
We've always been ashamed of some.
Ṣé ó dàgbé kí n tọwọ́ bọnú fún kí n fọ́ létí bínú ẹ̀ ṣe ń bí mi? Ní tó bá rí sìn wá ní ọmọ gidi kan ni ọmọ àlè ni.
Lórí burúkú akóṣìbérò tẹ́ ń tán ring light. Tí ì bá ṣe ring light, tó bá pàdé ọ̀pọ̀lọpọ̀ yín, tó bá wo background yín, kò ṣeé fi ṣàdúrà, kò ṣe ó kàn dùn yàn pé irú yín lẹ́yìn ọba tó pọ̀. Ẹ̀yin olórí burúkú akúmá. Barrister Fẹ́mi ló ráyè. Ó yẹ kó gbé kan nínú yín ni kó wá ṣàlàyé fún yín. Olórí burúkú bíi tọkọ yín lẹ pé, olórí burúkú bíi tàwọn ẹ̀gbọ́n yín lẹ pé, kó tẹ ring light, kó wá máa ṣàlàyé fẹ́yìn bloggers side of her story. Kí ni bá ṣe kí ni? Ẹ jẹ́ kí n máa lọ kí n tó sọ pé kò ní dáa fún yín.
Kò tiẹ̀ ní dáa fún ẹ.
Torí tí bá pé jù, kò ní dáa fún yín.
Ẹ ó ti sọ, kò tiẹ̀ ní dáa fún ẹ. O ò ní rí bá ti ṣe, ò ní rọ́nà gbégbà. O kò ní dáa fún ẹ, kò ní dáa fún ẹ. Tọ̀nà tílé tí gbogbo ìrìn àjò ẹ kò ní dáa fún ẹ. O ò ní rí bá ti ṣe, o ò ní rí ọ̀nà gbégbà, o ò ní rí ọ̀nà gbogbo, o ò rí rí aláàánú. Àwọn aláàánú ẹ tó dẹ̀ ṣe fún ẹ 1 1 million náà, ìgbà tó bá yá náà, Ọlọ́run máa bẹ̀ sí pa àwọn aláàánú ẹ ní gbogbo wọn ló máa ṣánkú nínú ọdún yìí. Ẹni tó bá ti ń ṣàánú ẹ mẹ́wàá láká, gbogbo àwọn èèyàn tó bá ti ń sọ pé school of thought orí burúkú tó gbé wá sórí Jezebel orí social media yìí pé òun ló dáa, bẹ́ẹ̀ dẹ̀ lọ́nà máa pa gbogbo yín rẹ́. Wọ́n máa àwa ìyàwó lé báyìí, àwa first wife, a máa rí ìyẹ́ ẹ̀yìn yín. Àwa la máa fi yín, a máa fi yín rúbọ fáwọn lóríta mẹ́ta, fáwọn ìyá wa òṣòròǹgà wá fi yín jẹun nínú ọdún yìí. Olórí burúkú, ò ní ẹ ní rí bá ti ṣe, ẹ ní rọ́nà gbégbá. So that is for Mewalaka, my people. Somebody asked a question now. I've forgotten the person's name. The person asked me a question and said, bringing this matter on the social media, this chat is not about Femi and Iyan Aladuke. It's about Mewalaka. And I'm okay. Mo ti fún lésì ọ̀rọ̀ ẹ̀. You understand? Kó dá mi lóhùn, mo máa tún jáde, àtún fún ní èsì. Máa tún, I will even go and bring people to come and tell us her story. Ṣé ó sọ pé o mádì ni? Ṣé ó sọ pé oníwèrè ni? Ó sọ pé aborí má bò wá ní ẹni. Ẹnu ẹ̀ làwa ìyàwó lé wà pẹ̀lú ẹ̀ ń sìn. Àwa tẹ ṣòkòtò kan náà pẹ̀lú ẹ̀ sínú ẹ̀ pẹ̀lú wọ. Ṣó sọ pé àwọn ọkọ ọlọ́kọ ìwọ fẹ́ máa side, ìwọ ò rí nǹkan kan tó da nínú ọ̀rọ̀ obìnrin, pé kíyà má máa jẹ àwa obìnrin nínú ilé ọkọ, kọkùnrin ṣe wá dáadáa. Ó sọ pé ibẹ̀ yẹn kọ́ lìwọ fẹ́ dúró sí, ibi orí burúkú tẹ̀ ń gbọ́kọ lọ́kọ yẹn ló fẹ́ dúró sí, tẹ̀ máa máa pe ìyàwó lé àwọn first wife ní síkìlà yẹn, orí ìyẹn lìwọ fẹ́ dúró sí. Èmi ò wá nígbà fún ẹ, because me, I'm a first wife and I stand. Bóyá torí tiẹ̀ ń sìn, èmi náà máa bẹ̀rẹ̀ sí máa ṣe First Wife Association. Àwa adéjọ, àwa wọ ṣòkòtò kan náà. Ó sọ pé wèrè ni ẹ́. Now, somebody asked, Titilayo, I'm not the only one that spoke on the matter, but téèbù bá jọ tèèyàn, èèyàn máa ń mọ̀. Èmi ló ń bá wí. Kò ní ìdí kò dárúkọ mi ní kò kọ́ wo òbí yàláyà ìdá kó dá kó dọ wá lọ dancing. Ó ní àjẹkù olórin. I am the one. Ọ̀rọ̀ ń ṣètìyàn kíyàn máa mọ ọjọ́ nìkan ló máa ní kò dárúkọ mi. Èmi ló ń bá wí. Èmi dẹ̀ ni mo sọ pé kí Fẹ́mi wá explain to the world. Èmi ni mo sọ bẹ́ẹ̀.
Go and check. I said it. So there's no need for me. I can't be èmi no tí wọ́n bá tiẹ̀ ní kí n má kò dárúkọ, èmi ló ń bá wí, me ló ń bá wí. So why cursing? Why tó ń ṣépè? Why tó ń bú wa? Why tó ń sọ̀rọ̀ òdì sí wa? Kí ló fa ìyẹn? Why tó ṣe ń bú wa? Why tó ṣe ń ṣépè? Èpè pọ̀. Kí ló dé? Tó ní ká kó jù wá sí títì kí ọ̀tá wa kú. Tó ní tó àà tó ń bọ́kọ wa, tó ń bọ́kọ tèmi. Ah ah, no. Ẹ jọ̀ọ́, ìyẹn ti lọ bẹ́ẹ̀. Mo and I purposely show that so that you people can see pé ẹni yìí ti rí ọkọ mi rí. The reason that I don't talk against her, I'm telling you, there was a time Flaky TV was telling me that this lady is not good. When I was talking on one particular case, they were trying, I was saying, no, they can't say that. They can't say that because she has a school of thought. Let's leave her to her school of thought. It's people that go there to listen and do what she says, the men, that we should blame. So if I can understand boundary, you understand, like, ah, ẹni ń ṣe tiẹ̀ ni, èmi náà dẹ̀ ń ṣe tèmi. We are not meant to be talking against people that are doing their thing. It's people that go there to follow whatever she's saying and doing that we should call our attention and say, ah, ah, why are men going there to go and be following everything she's saying? If not that pé àwọn náà ní lọ́wọ́ wó dìsẹ́rù. So if I can do like that, what is now making her to insult people? Do you understand? Tó máa bọ́ àwọn èèyàn, bọ́ àwọn èèyàn. You understand? Wà tó ẹ̀ tún wá máa bọ́ àwọn ọkọ, ẹ̀ tún máa sọ̀rọ̀ kàfàǹṣà sáwọn èèyàn. Ọ̀rọ̀ ṣe tèèyàn kíyàn máa mọ̀. Èmi ò ní ìdá tí sọ pé èmi ló ń bá wí. Àwọn tó kù tó ń bá wí, káwọn lọ ṣá tí wọ́n bẹ̀. Èyí tí tèmi ni mo ṣe fún ní èsì. Now, somebody asked a question, and the question is simply, is the matter supposed to be on social media? Ẹ jẹ́ kí n fún yín lésì ọ̀rọ̀ yẹn. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. I will use that and end. I will use that and end everything. I will use that and end everything. Now, you see, let me tell you people something. The truth still remains that that matter wouldn't have come on the social media. Sọ̀rọ̀ mi yé yín. It's better when it's behind and settled behind camera. Are you getting me? Between couples, no matter, even me, you, all of us. Because to say the truth, social media never ever settles anything. You can agree with me. Social media never ever settles anything. Instead, it adds to it. You all know that. Now, when all avenue to reach this family through the wife has been blocked, àwọn siblings o, bàbá o, everybody o, they have blocked her. Àwọn family wọ́n ti lọ bẹ̀bẹ̀ on the little that was said and happened. In fact, if you speak to this family, they don't really know what the cause. In fact, they are thinking this thing is spiritual. They don't really know. They can only talk on tete. Then until, and they have been on this matter since 2024. Are you getting me? That Femi, I don't want to go too deep. Tó ti desert àwọn ẹbí ẹ̀. Now, where I'm going to, what I want to really lay emphasis on is that the call for Femi to stop dealing with his immediate family underground is what I did. Tọ́mọ yẹn bá kú, tí girl yẹn bá para ẹ̀, tí nǹkan kan bá ṣẹlẹ̀, many people won't come out. They won't say àwọn tí ń ṣe gbogbo ìjà yìí lábẹ́lẹ̀. They won't say it. That was the reason why I brought it, so that Fẹ́mi gan, tó bá yẹ pé ẹni tó ní ìbẹ̀rù Ọlọ́run, á tètè wò pé, ah, àwọn ọmọ aráyé, àwọn fans òun wo ti fẹ́ mọ̀ o, ah, They will do the needful. They would what? Act swiftly, especially because of that child. But you know, a lot of people that are like Mewalaka, wọn ò jẹ́ ká rí ọ̀rọ̀ yẹn sọ. Àwọn ló fẹ́ sọ di fracas. Because if not, why would Mewalaka go and do? In fact, even the message that Femi sent, I'm going to go and delete it. Mewalaka ló bí mi inú tí mo fi send, tí mo fi share kíní yẹn. Mo máa lọ delete ẹ̀ sìn. Wàláì. Máa lọ delete ẹ̀. Because if it's not all things that you know or see that you should be, because it's not about fracas. If you know, it's not just possible for me to play my voice notes. I'm pleading for peace behind. But inú Fẹ́mi ń bí mi because ó fẹ́ fògbójú, ó fẹ́ fi ṣe, kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Tó o bá tiẹ̀ láàánú anybody, wàá ṣàánú ọmọ yẹn. And now the family are not, wọ́n ò gbà tí ọmọ yẹn, wọ́n ò gbà tí ìyàwó. Ìwọ tó dẹ̀ love ìyàwó ẹ, tó jẹ́ pé suddenly ni ọ̀rọ̀ yìí rí báyìí. Kẹ́yìn gan kò get, kò understand. Àwọn family ẹ̀ ń wò pé orí ẹ̀ ti ń touch because kò really, the girl is not really understanding what is happening. Do you understand? So you are right. God knows you are very right. It shouldn't be on the media. But how else can one settle it when they are blocked all avenue to mediate in between them? Are you getting me? The family of the girl, they've gone, what lọ dọ̀bálẹ̀. What you people, how else can one help such person? Ṣebí the next thing, if it is them, wọ́n máa gbégbá GoFundMe ni, they will ask that we open GoFundMe and start to contribute for the child. But is it right? Is it okay that Femi ní owó and we will not be the one to not be sponsoring or taking care of the child? Ah, no. If it's only the shop that he took, wallahi, I probably wouldn't. I will still be saying, people should still be begging. But the house also, where no arrangement made. Or you understand? Pé my child and you, oya, I rent this place for you people. Ṣé if it's abroad, will he do that? You know, this chat is not about Femi and you know, it's about this olórí burúkú Mewalaka. But I needed to answer that question. That no, social media resolves stuffs if we handle it right. Remember when we called out, Gistlover was the one that gave us the information of Itele, that he abandoned his first wife, abi, that has children for him. Ẹ rántí. And when people like me also put my mouth, I'm just bringing out incidences and say past antecedent of what I involve, anything that has to do with ìyàwó and children. I'm sorry, I may react because I always feel for, how can you people be our celebrity? Tẹ́ máa máa ṣe different movie and you people will not, can't do the needful. Ẹ ní tolé, ẹ ní tọ́jú àwọn ọmọ àbí tọ́jú ìyàwó. Remember, all of us, we shouted, we cried, we Itele, oh, kíákíá. Within days, he went to restitute of his ways. That was when we saw the pretty lady and her children. Ó gbé wọn lọ ṣe shopping. Ó gbé sí fún wa kárí. And from then, we, their fan, we continue to support. Itele is doing very well. If he did not answer us, a máa padà lẹ́yìn ẹ̀ ni. A máa padà lẹ́yìn ẹ̀ ni. Àwa ò ń ṣe àwọn Mewalaka tá a fẹ́ kí marriage dàrú because àwa wà nù kan. To God be the glory. Àwa ò ń ṣe àwọn Mewalaka Rore sí obìnrin ọmọ kejì wa, àwa fẹ́ kó tò ní. If I'm like Mewalaka, nǹkan á bàjẹ́. And I bet other people too that are saying that Femi do ṣe normal, things will spoil. We are doing this to call him to go and attend to his family. I'm sorry to say, it doesn't matter what the differences are. They refuse mediation. Nǹkan tó fà á. If not, what is our own? Think about it. Look at now, the message Femi sent. I'm not supposed to share it, no, for confidentiality's sake. So I'm going to take it off. I got angry because of this useless Mewalaka, so that you can know that, do you think that me, I just put mouth the way you just come out and be advising men to go and marry many women? Àwa mọ nǹkan tó ń ṣẹlẹ̀, ó dẹ̀ ń dùn wá, a dẹ̀ fẹ́ kó bàjẹ́. We don't want it to bàjẹ́. A bá ń dẹ̀ rọra ń jùlẹ̀ díẹ̀díẹ̀ pé àtúnṣe la fẹ́, and they are saying stuff like after 2 weeks we will all keep quiet. And you, Mewalaka, you still came out to come and rubbish àwọn ìyàwó lé. If that girl is your sister, because I don't know your damn age, would you want that to happen? If that child is your child, with your useless husband, would you think we would be happy? Even though you deserve what is like this that is happening to you in your Aladuke. After all, your Aladuke met Bello, ọmọ Ọ̀gá Bello, a divorcee. Ṣebí wọ olè ní ẹ́, ọkọ ọlọ́kọ ṣáà ló fẹ́. Alágbèrè, panṣágà, olè, ọ̀dọ́kọ, ọ̀dọ́kọ, olè, aborí má bò wá, olójú òwìwí, nonsense girl. So you are right. Sincerely, I prefer it not to be on the social media. But ẹ jọ̀ọ́, ẹ̀yin náà ẹ lọ bá wa bẹ̀ Fẹ́mi. Kó wo ṣe, kó lọ kó tọ́jú ọmọ ẹ. Baba Fẹ́mi o, I don't want to talk about, that's why I've been very careful not to talk about daddy Oga Bello, mama, I don't want to. But àwọn, they are not helpful. Ọ̀rọ̀ yìí kò dé lé, ọ̀rọ̀ yìí ò le bọ̀, ó kò le. So I brought it so that people can help us talk to Femi ni. Kó bẹ̀ Fẹ́mi ni. As far as Femi is concerned now, ó ní a máa pariwo fọ́sẹ̀ 2, tó bá yá a máa gbẹ́nu wa dákẹ́. Ṣé yẹn dá? Àwọn èèyàn bíi Mẹ́wàá láká ló ń advice ẹ. Ṣó dáa pẹ̀lú situation ọmọ yẹn? Ṣó dáa? Ẹ̀yin èèyàn, ẹ̀yin náà ẹ sọ̀tọ̀. Is it good? Is it good? Kò dáa. I'll go and delete that part of Femi's message. Mi ò mọ̀ bí mo ṣe ṣe èmi gan like it. Mo feel bad. But mo kàn fẹ́ kẹ́ rí nǹkan pé Fẹ́mi ń rí, ó ń rí nǹkan tá à ń ṣe. Ó tún sọ pé ìyàwó òun manipulate nǹkan. Ah, àwọn family ẹ̀ wọ́n wà worried. The family, they are worried. Àwọn ìyá, everybody, they are worried. Ṣé kí la bá fẹ́ ṣe? Ṣé Fẹ́mi ò fẹ́ sọ̀rọ̀ àìdọ́ Ọlọ́run ni? Go and take care of your family. Go and take care of your family. If you ask me, if you ask me, I would not even bring anything like that on, but I have to be careful. I have to be careful. Yeah, best interest of the child. I have to be careful. I can't go and be talking to people. I'm not like Mewalaka then. Tá lọ gba owó. Tá lọ gba owó. A gba owó láti lọ fi ṣe èèyàn gidi ní party oní party, olè. Olè. Olóṣì. You know, if you people know Femi, ẹ jọ̀ọ́, ẹ lọ bá wa. Èmi náà mo, I will say it. I will say please, but I'm angry. You should just look at that boy. Kó ṣe normal. I'm not saying go and get shop for the lady. Let her sort herself. But please delete it, I beg. I will. I will delete that Femi soon. Màá kàn delete yẹn. Inú bí mi bọ̀, màá lọ delete ẹ̀. Màá lọ delete ẹ̀. Inú bí mi ni, mi ní parọ́, mo bínú tán, but I will delete that Femi's message. I will delete it.
Is it fair kó wá lọ ń bully girl yẹn lẹ́yìn? Ẹ jọ̀ọ́, ẹ̀yin náà ẹ wo kinní yẹn pé ṣé ó dáa? Fẹ́mi, ṣé ó dáa nǹkan tó ń ṣe yìí? Ṣé ó dáa? Òòró ti àrídùnnú, òòró ti àrídùnnú ọmọ ẹni na. So you know that boy is your son. Eh? You are now saying that they are using the boy to gain sympathy. Eh? O tún pọ̀ lọ́hùn ní nǹkan tí wọ́n lò ń ṣèkà, o tún pọ̀ lọ́hùn. Ṣé ó dáa, Fẹ́mi? Ṣó dáa? Eh? Think of it. Ro tọmọ yẹn. Trust for that child. I'm not happy with you. Àwọn tó bá ń ṣàìdí ẹ, olórí burúkú ni wọ́n. Wọ́n ò fẹ́ dáadáa fún ọmọ yẹn, fún ìrìn àjò yẹn ni. You are disorganizing that child. Mi ní sọ́jú yẹn lọ. I'll go and delete that Femi's message. I'll go and delete it. Ṣé gbọ́? I'll lọ delete it. You know, Ariola says, "Yeye, God bless your beautiful. You are one of the most respected vlogger on this cyberspace. Bibi Reko." Thank you. I'll delete it. So it's not about social media, please. Get it right. It's about, please, you people that are Femi's fan, go and beg him to attend to this family, to his family. Even though he doesn't want the woman again, but kó ṣe àwọn ọmọ yẹn dáadáa. Kó ṣe ọmọ yẹn dáadáa. Àti ìyá ẹ̀, kó try best. You understand? So I will delete only that message. I will delete it. Inú Fẹ́mi ń bí mi ni. Inú Fẹ́mi ń bí mi ni, but I will delete that message. You understand? Please, ẹ jọ̀ọ́, ẹ má, ẹ̀yin náà ẹ tún má bínú sún Fẹ́mi. I don't know if it's spiritual ní ọ̀rọ̀ yìí. Do you understand? Ẹ tún, ẹ̀yin náà tẹ́ jẹ́ fans ẹ, ẹ tún lọ bá, bóyá tẹ́ bá bá sọ̀rọ̀, kó wo ìbínú. Many of us that are not for him is because we are not happy. That child, look at this morning, they told the child to be saying thank you to everybody. Eh? To say thank you to everybody. They told the child. You understand? Oh, ìpẹ̀kúnlé mi, oh, break heart mi. You understand? Ẹ lọ bẹ̀ṣẹ̀, ẹ lọ bẹ̀ Fẹ́mi. Kó wo ṣe, kó wo tọmọ àrídùnnú, kó act on it, kó ṣe nǹkan tó yẹ kó ṣe fọ́mọ yẹn. Kó ṣe. Please, those of you that are Femi's lover, go to his inbox, go and plead that he should just do the needful. That's all. Kò kàn mí. So it's not about social media o. Tó ẹ bá fi dídà tèmi, mi ní jẹ́ kó wá sórí social media. Wọ́n ti block avenue, àwọn family wọn ò rí ṣe. So nǹkan tó happen nìyẹn o. Kò jẹ́ bó ṣe jẹ́ o. Bá tẹ̀yin fans, tẹ bá tún bá wọn sọ̀rọ̀, àwa là ń wo movie wọn, àwa là ń sọ pé kò sí bí wò ṣe jẹ́. Àwa náà dá látún lè sọ pé ẹ ò ti ṣẹ̀ wá, à like nǹkan tó ṣe. So ìyẹn náà ni mo fi ṣe ilé yìí o. Kò jẹ́ bó ṣe jẹ́, ẹ̀yin tèmi o. Bye everybody. So see you later on if possible. I'm going now. I have somewhere I want to go to. Ọmọ olóṣì mẹ́wàá lákàá, òun ló fi tiẹ̀ dá mi dúró, lórí burúkú ọmọ òṣì. Thank you everybody. Ẹ má bínú sí mi o. Don't be angry. No, sometimes I just vent. Àní fi Monday bẹ̀rẹ̀ orí burúkú bí olóṣì ọmọ mẹ́wàá lákàá yẹn. What exactly did Kudi do wrong? Don't mind them oh. I didn't ask them. What did I do wrong? Go because I came out to say that Femi didn't, you know, chased out the wife from the shop, or, you know, they evacuate and told, also made them homeless. That's all, oh. This Mewalaka. I raised awareness. That's all, oh. Because they don't want me to talk. They want to silence, you know, or if I just be the one to handle something, they want to think, oh, why will she be the one to even help? If they are going to meet this Oloshi Mewalaka, she will silence them. She will silence that girl. She will silence that girl. Wọ́n máa fìyà jẹ ọmọ yẹn. A kàn máa gbọ́ pọ̀ tá ọmọ yẹn kú ni. Àní mọ̀ pé ó ń go through a lot nínú ilé. I will delete it. Ẹ tiẹ̀ ṣe ń sọ̀rọ̀, ẹ jẹ́ kí n delete ẹ̀ ń sìn. Let me delete it. Inú bí mi gan, but error, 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 error. Ah, àwọn èèyàn tiẹ̀ ti rí gan. Let me delete it. I will delete it.
I've deleted Instagram, though many people have already gone there. Let me delete the Facebook one. I'm deleting it because Mewalaka ló múnú bí mi tí mo fi gbé nǹkan tí Fẹ́mi lọ ń kọ inbox jáde. Inú bí mi gan, inú ẹ̀ bí mi. Ah, asúnniṣọ́ Ọlọ́run, ọmọ àlè jàtijàti, olòṣì ẹ̀dá. Èló ni Fẹ́mi, èló ló fẹ́ fún ẹ? Ṣó fẹ́ fún ẹ ju 1 million tó ń gbà kiri bí olòṣì tó jẹ́? Jẹ́ kí n delete ẹ. Abukia, don't come and tell me you should not. No, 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 please, please, don't tell me you should not have. Don't say, excuse me, I don't want to hear from you. Just get out, please. Which one you should not have posted? Get out. Get out, please. Sister Ọlápọ̀nlé Ogunswada, ẹ ṣé jàre, sis. Inú bí mi gan sí olórí burúkú Mewalaka yẹn. It's okay. Let's just get out, Joe. You should not be upset with the wife. Get out. Get out. Be upset with the wife. Ẹni tí ò ní nǹkan ṣe, be upset with the wife. Ìyẹn alábòsí ẹ̀dá ẹ̀. Many of you that are taking side with Femi, are you people not the ones making sure that this matter, it's been ongoing since 2024? Are you people not the ones? Ẹ kó ṣì lọ, Mewalaka group. Ẹ̀yin onídòkúdò, ẹ̀yin aṣièrè ẹ̀dá. Abeg, people should go. I have even deleted the favor. Let me, at least people have seen it. And tó fẹ́ gbé àti gbé. You understand? You know, I've deleted it. Let me delete it. Let me just remove that, you know, it's supposed to be confidential, you know. You should know. You're going to bully inside inbox. Nonsense. Fẹ́mi, mo ò tiẹ̀ like ẹ mọ́. I used to like you. Really, really, go and ask Itele. When he was treating his first baby mama this manner, people, and he made amends. If not, Itele won't be do this. Kọ́lé Oṣó kò ní rí ṣe. Kò ní rí ṣe. Àwọn ìyá gbàdá lẹ́yìn ẹ̀, àwọn èèyàn fans ẹ̀, wọ́n máa padà lẹ́yìn ẹ̀ ni. You can't treat your wife, let's even say you don't, you can't treat that child in that manner. You can't. You can't treat that child in that manner. I stand on it. I stand and I'll continue to say it. Nothing is going to stop me from saying it. You can't treat that woman, that child in that manner. Tó o bá dẹ̀ ṣe dáadáa, you will have yourself to blame in the future. Be careful. Be careful. Be careful. Oh, well, ẹ jẹ́ kí n lọ wá nǹkan. I'm going somewhere. So, bye everybody. Thank you so much. So that's just what it is. I just came to address Mewalaka.